Owó tí mo gbà yìí. Ló ń gbowó ìlú, tó ń gbowó ìlú, tó ń gbowó ààyè lọ́wọ́lọ́wọ́. Kọ́lábù, àwọn sáré ń sìn ín. Àwọn òwú mi àkà ọ̀ṣẹ́ olùkọ́sìkò láàrin ìpínlẹ̀. Bàbá mi kí bàbá bàbá mi sáfì ìyá òkú dàgbà. Àìsàn àbùsà àgbẹ̀ bàbá gbọ́. Ó ṣe mọ̀ ní báyìí bá. Ọmọ báwa lè gbà bàbá mi o. Ibi ìkú máa lórùlé ẹ̀rí. Ojú ẹ̀kọ́ lọ́wọ́ kò sí o. Bàbá mi ṣàtúntò ọmọ bàbá tó ọmọ kò sí láti sáyé ọmọ ńlá. Wáyé ní ìjọba ìrìnlá. Àbúrò bá wọlé ọjọ́ ìdílé ìjọ. Báwo ọkọ̀ aláǹdí àwọn ọgbà pẹ̀lú ọgbọ̀gbọ̀gbọ̀ tó kú lọ́rùn ló ṣe náà o. Báwo ni ó tó bá láàárọ̀ ìrọ̀lọ́? Lẹ́yìn kan wí tó ní wàásù ìdájà ní. Àbájá lábẹ́ ọ̀pá ìdá ìlórí ṣé lè mú ọ̀rọ̀ ìṣàtúntò láàárọ̀. Bàbá àlọ́ lè bá ẹ. Bàbá àlọ́ lè bá ẹ. Ìyá àlè mi kò sọ́kọ́ ìyá. Ká lọ sọ́jọ́, ká má rí wọn púpọ̀, ọlọ́run oníṣẹ́ tí wọ́n bẹ́ẹ̀ ṣàyíní káàbọ̀ sílé. Àwọn alala Amẹ́ríkà bó ṣe wù wá láwọn ṣe ṣe o. Àwọn alala Amẹ́ríkà bó ṣe wù wá láwọn ṣe ṣe o. Àwọn alala ní Kánádà bó ṣe wù wá láwọn ṣe ṣe o. Ọlọ́run ló ṣe ní bẹ́ẹ̀. Àṣeyẹ ẹ̀kọ́ mi kò jẹ́ ṣe pé wáyà àforí mi nínú. Ayé tí wọ́n lò ṣe wọ́n sọ wọ́n Akọni lè ṣe ọmọ ètò pẹ̀lú ayé ìyàpọ̀jù. Akọ̀kọ̀ múlẹ̀mù. Akọ̀kọ̀ múlẹ̀mù. Olùkọ́ ọ̀fọ̀ sí. Wọ́n ti bá lù wọ́n wá láyé mi.
Ajá ò lè lọ.
Ọ̀pọ̀ ìyàwó lẹ́nu. Ẹ bàbá mi ká pẹ̀lú ẹ̀kọ́ ni. Bàbá mọ̀ tẹ̀ ọ̀rọ̀. Ọmọ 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 bàbá yòókù dé. Bàbá yòókù dé ló bá wọlé.
Kindly
Subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.